Ǹjẹ́ ẹ ṣetán láti jẹ̀bùn wa báyìí?
Mo ti ṣetán.
Káwo iye tẹ́ ẹ lè kó lọ nínú owó tí ó wà nílẹ̀ jẹ̀rànjẹ̀ràn yìí. Tó bàbá.
Ìbéèrè kínní fún ẹ̀bùn kínní bàbá mi. Ọmọ ìlú wo ni Ọlábísí Àjàlá tó rin ìrìn àjò káàkiri ilẹ̀ ayé? Ìlú Èkó, Ìlọrin, Ògùn, Ọ̀yọ́.
Ọlábísí Àjàlá. Mo sì kọ́kọ́ mẹ́kànlẹ̀. Ọlábísí Àjàlá. Ọ̀yọ́.
Ẹ̀ta jẹ àbí èyí jẹ èyí ọ̀jẹ.
Ọ̀yọ́.
Lẹ́mú.
Ọ̀yọ́.
Ìgboyà yẹn ó wù mí, ṣùgbọ́n ẹ gbà á o, ọmọ ìlú Èkó ni. Bóyá nítorí pé Ọ̀yọ́ gbajúgbajà nígbà tó jẹ́ pé Ọ̀yọ́ ni gbogbo wa náà ti ṣàn wá lẹ fi rò pé Ọ̀yọ́ ni.
Ohun tí mo lérò ni pé ìpínlẹ̀ ibi tí wọ́n ti bí òun ni mo lérò pé ìjọba ìpínlẹ̀ ibi tí wọ́n ti bí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni wọ́n ti bí.
Ibi tí wọ́n bá ti wá bí èèyàn sọ̀yàn dọ́mọ ìlú bẹ́ẹ̀ o.
Ọmọ ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Tó Èkó ni o, ẹ gbà o. Nínú ìbéèrè kejì láti rí eléyìí, irú èèyàn wo ni amúlùdùn tí à ń pè ní Bàbá Àtùnú? Irú èèyàn wo ló jẹ́ ní agbo òṣèré? Ṣé olórin ni? Àbí elégbè? Àbí olóòtú orin? Àbí olùdarí orin? Bàbá Àtùnú.
Bàbá Àtùnú
Ṣẹ̀mẹ́ni tí wọ́n ń pè ní Bàbá Àtùnú yìí gangan?
Tó máa ń gbé àwọn èèyàn jáde.
Ṣólórin ni? Àbélégbè? Olóòtú orin ni? Àbólùdarí orin?
Olóòtú tí ń gbé àwọn èèyàn jáde ni.
Ẹ tí ẹ gbọ́dọ̀ má gbà yàn, iṣẹ́ yín gangan nù. Ẹ fi pa alákọ̀ọ́kọ́ rẹ́. Ṣé kìí ṣe gbogbo yòókù lẹ́gbà báyìí?
Ká máa wò bọ̀.
Ìbéèrè kẹta. Ìlú wo ni eégún àjẹ́ wà nílẹ̀ Yorùbá? Ifẹ̀, Olúgbọ́n, Ìjerò, Òkìtìpupa.
Òkìtìpupa.
Kí ló dé, ṣé ẹjọ́ ń gbé ní? Eégún àjẹ́ bó ló ṣe jẹ́ Òkìtìpupa? Torí ẹ̀rọ rárá tẹ fi sọ ọ́.
Torí mo rántí pé gbogbo èèyàn tí ọba ṣẹ̀ tàbí tí wọ́n fẹ́ fìyà jẹ nígbà yẹn, wọ́n máa ní wọ́n ti lé lọ sí Òkìtìpupa.
Ẹ gbà á o. Ẹ̀bùn mà di méjì, ẹyọ kan náà lè máa ṣe ṣí. Ṣé kìí ṣe pé ẹyọ kan yìí ẹ kọ́kọ́ fi tì wá síwájú pé ká fi mọ́ mú ìbéèrè tó rọ̀ tó rọ̀ wá?
Bóyá ká máa wò bó lótú.
Ìbéèrè kẹrin. Èwo nínú àwọn wọ̀nyí ni kò sí nínú sinimá Kòtò Ayé? Oyíbóyí, Àgbákò, Kọ́lédowó, Adéọlá. Ẹ gbọ́dọ̀ má gbà yín.
Àgbákò lè ṣe.
Bàbá mà ti dàgbà, ọmọ yẹn kọ́ wà ń bẹ̀.
Wọn ráyè ìgbà tí wọ́n yá lọ.
Ṣé ẹjọ́ wà ń bẹ̀ ni àbí wọ́n sọ̀dí fún yín?
Wọ́n rò bẹ́ẹ̀ ni.
Ó ẹ gbà á o. Irú oúnjẹ wo ni ìrọ̀ tàbí ṣapala jọ nínú àwọn oúnjẹ wọ̀nyí? Èkuru, ọ̀ọ̀lẹ̀, àkàrà, mọ́sà.
Ọ̀ọ̀lẹ̀. Torí gbà tá a wà kéékèèké, a máa ń ṣe é fúnra wa. Nítorí yàtọ̀ ń bẹ náà nù.
Ẹ ṣé, ẹ gbà á o.
Ó yẹ kẹ́ ẹ lè gbà yí o. Ta ló ṣe ọba Lápítẹ́ nínú sinimá Ṣàwòrò Idẹ? Túndé Kèlání, Akínwùmí Ìṣọ̀lá, Lérè Pàímọ́, Kọ́lá Òyewọ̀.
Ọba Lápítẹ́, Kọ́lá Oyèwọ̀.
Kì í ṣe Lérè Pàímọ́.
Kọ́lá Oyèwọ̀.
Kí ni Lérè Pàímọ́ ṣe?
Ìjòyè láàfin ọba Lápítẹ́. Ìjòyè ni.
Ìjòyè ni ọ̀tún.
Ọ̀tún ló ṣe.
Ẹgbàá ẹgbàá ẹ tún ti jẹ̀bú wa. Ìbéèrè tó tẹ̀lé.
Ta ni ó bá Kabirat Káfídípẹ̀ kópa nínú eré sinimá Ṣaworoidẹ yìí? Kúnlé Bántẹ́fà, Kúnlé Afọláyan, Kúnlé Afọ́d, Kúnlé Anífowóṣe.
Kúnlé náà sá ni gbogbo wọn.
Kúnlé ni gbogbo wọn. Èyí Kúnlé kí ni wàá ṣe nù wọn?
Kàbírà Káfídípẹ̀, Kúnlé Afọláyan.
Kúnlé Afọláyan. Àbẹ́fẹ́ mú nǹkan mi.
Kúnlé Afọláyan.
Kí tó sọ pé ẹgbàá àbẹ́ ẹgbàá, kí ni orúkọ tá à ń pe Kúnlé Afọláyan nínú eré ọ̀hún?
Ìkan ń jẹ́ Arápárí Gángan, ìkejì ń jẹ́ Arẹ́sẹ̀jábàtà.
Arápárí
Gángan ni Kàbírà Káfídípẹ̀.
Káfídípẹ̀ bẹ́ẹ̀ ni, Arẹ́sẹ̀ òun ni Kúnlé Afọláyan. Tó ẹ ṣeun, ẹ gba ìbéèrè yẹn pẹ̀lú ẹ̀bùn tuntun.
Irú orin wo ni a kọ́kọ́ mọ̀ mọ́ Ọ̀yọ́ láyé àtijọ́? Jùjú, wéré, àpàlà, fújì.
Àpàlà àwọn Ẹ̀gbá ló ń kọ, àwa náà ń kọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Wéré àwa la ní lọ́yọ̀ọ́, wọ́n máa ń jí àwọn èèyàn fún wéré, òun ni wọ́n gbé dẹ́kọ̀. Ìbàdàn ni wọ́n ti máa ń ṣèdíje rẹ̀ kó tó di pé wọ́n gbé lọ Èkó.
Ìwọ wá ní Wéré ni ẹ tún mú wa kọjá bí gbogbo ẹ̀ tí wọ́n ń gbé lọ Èkó.
Wéré ni.
Bí kẹsì mọ́ gbàgbé rẹ̀ ní í ṣe mí.
Torí pé mo mọ̀ ọ́n.
Ìbéèrè tó kàn, ta ni ó kọ́kọ́ gun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nílẹ̀ Ìbàdàn? Ransome Kuti, Adébísí Ìdíkan, MKO Abíọ́lá, Lámídì Adédìbú. Ẹ lè gbà á.
Adébísí Ìdíkan. Adébísí Ìdíkan ni.
Ẹ mà tún ti gbà yún náà.
Tó ìbéèrè tó kẹ́yìn,
torí gbogbo wa lẹ ti fẹ́ kó lọ tán báyìí.
Irú ikú wo ló pa Adégòkè Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì?
Ẹ ti wò òkè èyí jẹ́ èyí ọ̀jẹ̀rẹ̀ fi ṣe.
Ìjàmbá ọkọ̀ bàálù, ìjàmbá ọta ìbọn, ìjàmbá ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ìjàmbá àìsàn ara.
Ìyẹn Pẹ̀kúlé Àmẹ́sì ní àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń tèkó lọ sí Ìbàdàn nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ bóyá irú ìgbésí ayé tó yẹ kó máa gbé ló ń gbé yìí? Ǹjẹ́ ìwọ tiẹ̀ mọ̀ irú ọlá, ọlà àti ohun rere tí ẹlẹ́dàá fẹ́ kí o fi gbé ayé ìrọ̀rùn kàkà kó o máa sáré ọlà káàkiri? O ṣe wọ́nà débi ọlá tádániwáyé fi tì ọ́ látòdì ọ̀run. Èyí ti ṣe tí àwọn kan ń gbádùn ayé tí ìwọ sì ń fi gbogbo ojúmọ́ ayé rẹ làkàkà láì láṣeyọrí tó mọ́yán lórí. Ìwọ tó tí ì máa kọsẹ̀jayé rẹ, o ṣe pakítí mọ́lẹ̀ báyìí láti yí ìgbésí ayé rẹ padà nípa ṣíṣe àyẹ̀wò kádàrá rẹ. Irú ẹ̀dá wo ló jẹ́? Irú iṣẹ́ wo la yàn fún ẹ? Báwo ni ọlá tí a bù fún ẹ ṣe pọ̀ tó? Ìgbà wo gan la jogún owó àti ipò fún ẹ? Kí ni àwọn ìwọ̀ tó ń dí ìrìn àjò ayé ẹ lọ́wọ́? Irú ọkọ, aya àti iṣẹ́ wo ló yẹ ìṣẹ̀dá rẹ̀? Gbogbo ìwọ̀nyí ló nílò láti gbé ayé ìrọ̀rùn àti láti ní ìfọ̀kànbalẹ̀ èyí tí a mọ̀ sí inner peace. Kí ni wàá ní láti ṣe? Wọ́n ṣáà ti lọ sí wẹ́bsáìtì Atọ́nà ní atọ́nà.com.ng kí o sì lọ ṣe àyẹ̀wò ayé ẹ àti ìṣòro tí o bá ní. O sì tún lè bá Atọ́nà rẹ sọ̀rọ̀ pẹ̀lú WhatsApp number 09052300254.
Ẹ bá mi wo àwòrán yìí, kí là ń pè nílẹ̀ Yorùbá?
Erinmilókun.
Kì í ṣe tọ̀sà.
Erinmilókun.
Ṣé ìṣe gbogbo alẹ́ fẹ́ kó lọ báyẹn tí ẹ̀rọ gbogbo àwòrán lè dá mọ̀? Kì í sì ṣe ẹlẹ́dẹ̀.
Erinmilókun.
Eléyìí ńkọ́?
Ìkòkò.
Irú ìkòkò wo?
Àmọ̀. Ìkòkò tí wọ́n máa ń pọnmi sí, tá a máa ń bomi mu nínú rẹ̀ nínú yàrá.
Òrù leléyìí ń jẹ́ o. Ìkòkò òrù ni.
Ìkòkò òrù.
A ní ládùúgbò, a ní àmù, a ní kòkò sàsùn ọbẹ̀.
Àjẹpọ̀ tóbi lójú mi.
Ẹ tún gbà á. Kí leléyìí là ń pè nílẹ̀ Yorùbá?
Ajérè ṣẹ̀kẹ̀rẹ̀.
Owó.
Òun ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo dáadáa o.
Ṣẹ̀kẹ̀rẹ̀.
Gbàtẹ́ kọ́kọ́ lájẹ́ kó má jẹ́ pé owó ni ẹ̀mí ìgbé owó ẹyọ.
Ajé náà ni wọ́n máa ń pè é. Torí ẹ̀ ni wọ́n sì máa ń sọ gbogbo àwọn ọmọ tó ń bá bí síbẹ̀ ní ajé.
Ṣùgbọ́n orúkọ gangan tí gbogbo èèyàn mọ̀ sí.
Ṣẹ̀kẹ̀rẹ̀. Àwọn ọlọ́lá, àwọn ọba, àwọn ìjòyè, pàápàá jùlọ láàfin Ọ̀yọ́, wọn a máa kọrin pé ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó.
Tó kí leléyìí?
Ah, àwọn ọkọ̀ yìí rè mọ́wọ́ rè. Àwọn ọkọ̀ táwọn Ògúndé fi ṣe tíátà rè.
Kí lorúkọ tí wọ́n ń pè nílẹ̀ Yorùbá?
Ọkọ̀ dání.
Ẹ ronú sí i dáadáa.
Ah.
Ó lórúkọ kan tí a máa ń pè nílẹ̀ Yorùbá. Kí n sọ fún yín. Ta ń lẹsẹ̀?
Ta ń lẹsẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ gbà yẹn.
Gbogbo owó náà kàn lẹ́yìn kó lọ náà tẹ́lẹ̀.
Àkókò dáadáa.
Kí là ń pè é orúkọ ntọ́ba yìí dé irú kí lorúkọ rẹ̀ gangan ni o?
Adé Àrè.
Ah, kí ló dé tí mo fi sọ pé kí lorúkọ rẹ̀ gangan? Bóyá bá ti ní kí ni wọ́n ń pè, bóyá dé lásán lẹ̀ bá pè é.
Ẹ̀mí náà ní pé.
Irú ayé bá wa ní irú adé wo wọ̀nyẹn gbà náà tẹ́lẹ̀.
Adé yìí ò pé méjì.
Ó dá yín lójú pé ò pé méjì.
Kò sí méjì rẹ̀ ní gbogbo àgbáyé.
Kí lorúkọ rẹ̀ lẹ́ẹ̀kan sí?
Adé Àrè.
Kí ni adé àrè yìí wà fún gan? Irú adé wo ládé àrè?
Ọjọ́ tí ọjọ́ bẹ̀rẹ̀ ní orílẹ̀ ayé, ọjọ́ yẹn ni wọ́n di adé yìí, wọ́n fi máa ń ṣe ọdún ọlọ́jọ́. Ìdí Ògún ni wọ́n ti dé.
Nílùú wo?
Nílùú Ifẹ̀ Òòdáyé, ibi tó júmọ́ rere tí mọ́ wálé ayé.
Tẹ́ ẹ bá gbẹ̀bùn yẹn, àwọn aráàlú gan ò ní bá wọn ò ní.